When people say this government is taking difficult decision, I will continue to say it. This is not difficult. Nothing difficult with doing what everybody else has been doing, which is making like poor people in Nigeria miserable and more miserable, dragging more people into poverty. That has always been the case. I don tell una this thing before because, and I happy say e don dey show because they don dey balance una out. If this government or this elite in general or anybody care about this, this na very simple thing wey no go even take stress. Where is price control from the government and enforcement of such? At this stage wey we dey for Nigeria with these prices of, nobody can tell me that this price wey they dey sell things for Nigeria now is because of dollar rise. It's all the, see, our elites are greedy bastards. When dollar, I tell you now, when dollar was 1 naira, I dey tell you now, 1 naira to $1, 1 naira to $1. Na that time Fela dey sing o, say we are all suffering. You know, you see Fela say bread nko, dodo nko, 10 kobo for one, 10 kobo. People no fit buy am. Akara nko, 20 kobo for one. Orange nko, 30 kobo for one. Una think say Fela dey call price from him dream? Na price of things, kobo. People couldn't afford it. Dollar was 1 to 1. Our lack of historical analysis no let us dey see the true picture of wetin dey happen for our country. Petrol, when I small, petrol was 22 kobo per litre. Go ask anybody. I see petrol for Nigeria, 22 kobo per litre. 22 kobo per litre. I see petrol when me I dey small. 22 kobo. People were suffering. People couldn't buy it. But if una think say na that reason make una dey suffer, I say, where is the simple price control to stabilize market for the common man? Simple, smallest effort. Smallest, that's the smallest effort. To create a government committee to look at the prices of everything wey dey for market, look at the cost price, transportation, everything wey they dey talk, profit margin, how much the price put, wey everybody go agree say this is enough profit for one item of this thing. This is enough percentage profit to earn at any international. Link it according to our minimum wage and market prices. I'm not talking luxury goods. I'm not talking luxury. Forget the luxury things. Ẹ̀yin tẹ́ fẹ́ jayé, ẹ lọ jayé yín. Not the staple things we need to survive. Tissue paper, toothpaste, deodorant, soaps, food, rent, rent. But they're the ones selling all these things. And they're also the landlords. Na dem get everything. Same people wey be landlord, na dem get all the shop and they get everything. Person never take that kind of effort. They say he's taking the difficult decisions. I mean, I no even mind. You know, I no even mind if the government politicians dey talk like that. It is their job. Why are we saying it to ourselves? Why are we saying it to ourselves? But yeah, I mean, yeah, all the food items, man, spaghetti, beans, rice, eggs, dodo, fufu, cassava, every goddamn thing that we eat should be price controlled. Bus fee, bus fare for transportation, airline rates, all those things must be price controlled because we can tell that people running it are greedy and they are running it in a selfish way. Now they dey lie to us say selfishness is human. This is another lie to feed greed. You see the kind greed wey dey for this world, and I will explain you why greedy people must say selfishness. Because many people wey dey here to believe say, ah, human beings must dey selfish. Selfishness is a human being, is a lie. Greed is good. Everybody is greedy is a lie. Na behavior of hunger all of us dey. Behavior say the thing wey you get, you can lose it tomorrow. It is not a natural state. So our adaptation to this nonsense society na im dey create our maladaptive behaviors, as oyibo dey talk am, our yeye-ness, our yeye-ness. See, greed, make I give you an example, like tobacco company. The tobacco companies of this world, see, they are greedy. See this kind of greed. Let me explain to you what I mean by this greed. You know, because you say na maybe na small pikin wey they give one plate of rice, wey you say you no do am, you are too greedy. You see, tobacco companies are not greedy because their tobacco kill everybody and they continue to sell it. That is not why I think they are greedy. That even though these people know say cigar dey kill person, they say they, no, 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 no. They are greedy because they first everybody know They did the research. They come know say the cigar dey kill people. Instead of them to let the world know say, "Ah, cigar can kill you, take it easy," they double down, started doing adverts to make us smoke it more. That is greed. See, that is greed. That's selfish. That's not natural. For you to be in a company, you see something can kill your fellow human beings. Instead of it, okay, you don't even want to tell us, okay, even though you don't want to tell us, okay, this can kill you, just leave us alone. No, they intensify the sales. They intensify the sales. That's greed. Human beings are not like that.
It's alright. Ẹ gbọ́rọ̀ tí Fẹ́mi Kútì sọ. Tẹ́ bá wò, ẹ máa rí i pé bàbá sọ̀rọ̀ ilẹ̀kùn, and tẹ́ dábàá ní parọ́ fúnra wa, ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ tí bàbá sọ o, ọ̀rọ̀ wà nú ẹ o. Price control, mo ti máa ń sọ fáwọn èèyàn mi pé price control gangan ló wà very very important, because ìgbà tí ₦1 wà equivalent to $1, àwọn èèyàn kan náà sì ń pariwo because there is nothing like controlling the price of things in the market to ease things for people, as in for the poor masses. In fact, àwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ pé bí dọ́là ṣe ń rise ló increase the rate of poverty in Nigeria. Mo ní sí akàntanra wa ni, because tí Nigeria bá fẹ́ ṣe tó jẹ́ pé $1 máa equivalent sí $1, ₦1 máa equivalent sí $1, they can still do it tí ò dẹ̀ ní tún pay wá. Ẹ tí understand? Tí Nigerian government bá fẹ́ ṣe ₦1 equivalent to $1 tí ò dẹ̀ tún ní pay wá, ó tún wà. Number one, wọ́n sọ pé àwọn fẹ́ ṣe price control kan. Wọ́n ní ₦1 will be equivalent to $1, will be equivalent to $1. Ẹ tí understand? But that particular number ló change. Quantity of things is not really change. The quality of what, the value of that particular items that you want to use that money to buy is not really change. Ẹ tí understand? Nǹkan tí tàwa ẹ wọ́n fẹ́ ṣe price slashes. Tẹ máa ń rà ní ₦1,000 tẹ́lẹ̀, wọ́n fẹ́ sọ di ₦1 equivalent to $1. Ok, ẹja ló ní price dollar nsìn ìpè ₦1,500 ni a máa ń ra nǹkan ẹyọ kan tẹ́lẹ̀. A máa ń ra, bóyá a máa ń ra ìwé ní ₦1,500 tẹ́lẹ̀. Wọ́n wá wò pé ìwé o, a fẹ́ change, a fẹ́ equivalent owó wa kó papọ̀ mọ́ dollar rate. Wọ́n wá fẹ́ change ìwé di ₦1. Ẹ ti understand? Wọ́n fẹ́ sọ ìwé di ₦1, kàn fi equivalent ẹ̀ sí $1. Ó ti ń yé yín báyẹn? But iṣẹ́ tẹ́ ẹ máa ṣe tẹ́yìn ló fi rí ₦1 yẹn yóò padà tún wá tún equivalent sí the same ₦1,500. Sẹ́rí, just number lásán ló change, number lásán ló change, value kìíní yẹn ò change. Ìdí nìyẹn tí mo fi sọ pé n tí fẹ́ ọ̀rọ̀ tí Fẹ́mi Kútì sọ yìí, that is the as in náà bá tí ìjọba ò bá wójútùú sí this particular price control, kò sí nǹkan kan tó it's not about dollar now. Ẹ já fi dọ́là alẹ́ láàyè tiẹ̀. Kí gangan ni tó ń ṣe okùnfà wàhálà tá à ń fèsì yìí? Òun ló yẹ káwọn kí gọ́ọ̀mẹ̀ntì ó gbé committee dìde, kán dẹ̀ lọ sí àwọn market, kán wò pé òkè, kí gangan ni tó ń fa wàhálà yìí, kán dẹ̀ bá wa wójútùú sí. Ẹ wá sọ pé òkè o, ẹ fẹ́ change, tó bá yẹ pé ohun tá a fẹ́ ṣe nìyẹn, wọ́n wá padà wá equivalent ₦1 sí value ₦1,500. Bọ́n iṣẹ́ tẹ́ ẹ máa ṣe for that ₦1,500 ó ní change lásán, as in number lásán ló change. The same iṣẹ́ yẹn náà lẹ máa ṣe to get ₦1. Ẹ kò tí yé bọ̀ níta, wọ́n wà máa pariwo pé ok o, ₦1 ti di $1 o, but it's just the number that change. The value of that thing does not change. Ó ti yé yín? So value ò change. Ohun tí tá a fẹ́ gangan báyìí tí ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó bá wa wá ojútùú sí, ó ní pé kán bá wa handle price control yìí, as in kán bá wa stabilize the price, ká mọ nǹkan tá a fẹ́ tá à ń kówó ṣe. Kò ń ṣe pé lẹ́ni a máa dé bí ọjà tá a fẹ́ rà, wọ́n máa pè ní ₦1,000 fún wa, ká tún tó padà débẹ̀ lọ́la, ó tún ti di ₦7,000. As in kò wá stable. N tẹ́ sọ pé ẹ débì kan sìn, ẹ fẹ́ ra nǹkan o, wọ́n sọ fún pé à eléyìí o, ₦10,000 ni o, ẹ mọ̀ kúrò ńbẹ̀ ni o. Tẹ́ bá fi lè kúrò ńbẹ̀ tẹ́ lọ, ẹ in fact, 90% assurance wà pé tẹ́ bá padà débẹ̀, wọ́n lè pè fún yín ní 30,000. Kí ló ṣẹlẹ̀? Ẹ ìjọba ẹ Jàgàbá, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa náà. Ẹ bá wa wá nǹkan kan ṣe sí price control yìí. It's not about dollar now. Ẹ já fi dọ́là lẹ̀ láàyè tiẹ̀. Ó dàbí pé wọ́n fi dollar rate yẹn, wọ́n kàn fi tàn wá, wọ́n fi ń gbá wa síwájú, gbá wa sẹ́yìn. Ẹ já fi dọ́là lẹ̀. Ẹ bá wa ṣiṣẹ́ lórí price rate yẹn, ẹ bá wa ṣiṣẹ́ lórí price control, ká mọ̀ tá à ń ṣe ní country yìí, ká mọ̀ bí tá à ń gbà lọ. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. God bless Fẹ́mi Kuti. Ẹ jọ, opinion tẹ̀yin náà, ẹ bá mi drop ẹ ní comment section. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Thank you very much.